Ó dàbí pé wọ́n ti gbèrú mínísítà ọ̀rọ̀ iná tó kọ̀wé fipò sílẹ̀ ní ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn lórílẹ̀‐èdè yìí, ìyẹn Olóyè Adébáyọ̀ Adélábù, ẹni tí ó gba yìí mọ̀ sí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì. Ó dà pé wọ́n ti padà gbèrú, wọ́n sì ti fi òṣèlú, wọ́n ti fi yan bàbá náà o, pẹ̀lú bí àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìpínlẹ̀ Ọ̀yọ́ bí wọ́n ṣe lọ ṣe àbẹ̀wò sí olórí oko orílẹ̀‐èdè Nàìjíríà tó ti jẹ́ olórí oko ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn APC, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó ṣàbẹ̀wò sí, ṣùgbọ́n tó jẹ́ pé títí tí wọ́n fi lọ, wọn ò jẹ́ kí Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, wọn ò jẹ́ kó mọ̀ sí gbogbo ìpàdé tí wọ́n lọ ṣe lọ́dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bí wọ́n bá sọ̀rọ̀ ọ̀kan lára àwọn gbajúgbajà olóṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ tó nífọ̀n tó lè kanná nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ọ̀kan pàtàkì ní Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì. Ọdún 2019 ló sì kọ́kọ́ díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, nígbà tí gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, olóògbé Isiaq Abiola Ajimobi, tó fà á sílẹ̀ láti gba ipò gómìnà lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé níṣe ni gómìnà Ṣèyí Mákindé ló lù ú ní àlùbami lọ́dún 2019. Nígbà tó sì dọdún 2023, Adébáyọ̀ Adélábù ó tún fẹ́ gba tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n àwọn ọ̀jẹ̀ orí gbà ó. Sẹ́nitọ̀ Teslim Kọ́láwọlé Fọlárìn ló gba tíkẹ́ẹ̀tì. Eléyìí ló jẹ́ kí Adébáyọ̀ Adélábù kó sá lọ sínú ẹgbẹ́ òṣèlú Accord Party láti dìbò, ṣùgbọ́n ó tún lulẹ̀ lẹ́ẹ̀kejì o. Gómìnà Ṣèyí Mákindé ó tún lu òun àti Teslim Kọ́láwọlé Fọlárìn, ó tún lù wọ́n ní àlùbami ni. Ṣá ò ní báyìí, ní ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọdún tó ń bọ̀, Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì ó ti rò pé òun yóò rí tíkẹ́ẹ̀tì gbà, ṣùgbọ́n tí ọ̀rọ̀ má tún padà bẹ́yìn yọ, nítorí pé níṣe ni ó jẹ́ pé sẹ́nitọ̀ tó ń ṣojú agbègbè gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́ nílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà làbújá, Sẹ́nitọ̀ Sharafadeen Alli, ó ní àwọn àgbà ẹgbẹ́ iná padà fún ní tíkẹ́ẹ̀tì lẹ́yìn tètò ìdìbò abẹ́lé tó wáyé, táwọn ọmọ ẹgbẹ́ tán lò ní wọ́n dìbò fún jù kọjá ìbò tán dì fún Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì lọ. Ṣá olópin ọ̀sẹ̀ tó kọjá ẹni àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n mú Sharafadeen Alli, ni wọ́n mú lẹ́yìn, ni wọ́n mú lọ bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ilé ẹ̀ tó wà lágbègbè Ìkòyí, ìyẹn ní ìpínlẹ̀ Èkó, láti jẹ́ kí ó mọ̀ pé òun ní olùdíje fún ipò gómìnà àwọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àti pé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó fòǹtẹ̀lú, kó sì ṣe àdúrà fún un. Ṣùgbọ́n tó wá jẹ́ kàyéfì ni pé bí wọ́n ṣe lọ tí wọ́n fi dé, wọ́n á jẹ́ kí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì mọ̀ o. Òun náà kàn rí àwòrán ìpàdé náà lórí ẹ̀rọ ayélujára ni, tó sì jẹ́ pé gbogbo ohun tí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì ń sọ tẹ́lẹ̀ wípé òun sì ń retí àbájáde èsì ìdìbò táwọn dì nítorí pé wọn àti ìkéde fáwọn, gbogbo ẹ̀ ó ti wá jẹ́ kàyéfì fún pé àṣé wọ́n ti gbé nǹkan gbẹ̀yìn òun, wọ́n ti lọ yan Sharafadeen Alli, tóun sì dúró síbi tóun ti ń retí èsì ìdìbò.